Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn kan tó jẹ́ pé a lot of things tí wọ́n ń ṣe kò yẹ kó máa ṣe mọ́ ní this age. It's so sad because a lot of things are going on around us. A lot of things, death la fẹ́ sọ, or a lot of health issues, a lot of sadness in marriages, a lot of hardship in marriages, relationship. Ó sad pé ó yẹ pé rúùsì ló yẹ pé ó yẹ ká máa jà lórí untangible things. Ká máa jà lórí pé èèyàn kan sọ̀rọ̀ mi, èèyàn kan ò kí mi, èèyàn kan kò ó sọ̀rọ̀ sórí Facebook, èmi ló ń bá wí. Wọ́n rí mi ní party, wọn ò kí mi, ẹ̀ ń bẹ́ lè ṣeré, kò bẹ́ lè ṣeré. It's just so sad. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni. Because a lot of things, death, ṣé ìta máa gbọ́ ọmọ kékeré mi wọ́n á ló ní cancer, ó kú, ṣé èèyàn ò tó yẹn ká rò? A lot of wars going on around the world, a lot of poverty ní Nàìjíríà. Àwọn míì ò róúnjẹ jẹ, ebi ló ń pa wọ́n kú. And tá a bá gbọ́ news, a lot of tragedies, accident ni, motor vehicle accident ni, àbí health related death ni. Kò yẹ kó jẹ́ pé wọ́n wò mí, wọn ò fojú kan wò mí, wọ́n wò mí, wọn ò wò mí dáadáa, ó sọ̀rọ̀ mi fẹ́yàn, kò fẹ́ràn mi. So what? Téèyàn bá fẹ́ràn yàn. Because o fẹ́ràn yàn, o fẹ́ràn yàn, kò lè san bill ẹ. It's not going to pay your bills. Kò lè di owó fún ẹ, kò lè san rent ẹ. A lot of àwọn ọmọ wa ló wà nínú relationship, they are not happy. A lot of àwọn ọmọ wa ló ní depression, frustration with life, with jobs, with relationships. Ṣé yóò tó yàn rò? A lot of àwọn ọmọ wa ló ń wo kọ́lọ̀ ń gbàdúrà wọn kó lè bímọ. A lot of àwọn ọmọ wa ló ń gbàdúrà kó lè fọkọ, kó lè láya. Ṣé yóò tó wá rò ká tó máa rojọ́ ní this age, especially if you're over 50? Ẹ wọ́n wò mí, wọ́n wò mí dáadáa. Ẹ wọ́n sọ̀rọ̀ mi, ò jókòó sẹ́gbẹ́ mi party. Ẹ ò bá òbéyàn mi, ò bá ẹ̀mí ya fọ́tò. Ẹ tí mò ń bá sọ̀rọ̀ ló bá ya fọ́tò. Ṣé ó yẹ kó máa gbọ́rùn kan bẹ́ẹ̀ lẹ́nu àgbàlagbà ní this age? Friendship is not compulsory. Marriage is not compulsory. Anything this life is not compulsory. What is compulsory is your life. Peace. Be happy. Kó lè jẹun, kó lè san rent ẹ, kó lè san bills ẹ, that kó lè mí. Ẹlòmíì oxygen ló fi ń mí, without oxygen máa kú ni. Because especially ẹni tó bá ń ṣiṣẹ́ as a nurse, yóò rí gbogbo nǹkan oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ síyàn. Some people, àwọn arúgbó ìyá wọn, parents wọn ló ń tọ́jú wọn nísìnyí. Àwa ló yẹ ká máa tọ́jú àwọn parents wa. Àwọn míì age wa san, parents wọn ló ń tọ́jú wọn, wọn ò lè gbápá, wọn ò lè gbẹ́sẹ̀. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ ká máa rò, ká máa rò pé Ọlọ́run má yẹ kí tiwa rí báyìí. Kì í ṣe pé wọ́n kí mi, wọn ò kí ẹ, òbéyàn kan ṣeré, òbéyàn kan ṣeré, òbéyàn kan ya fọ́tò, òbéyàn kan ya fọ́tò, ó fẹ́ràn èèyàn kan jù mí lọ, ò fẹ́ràn mi. Check yourself. Téèyàn bá fẹ́ràn, check all yourself. Tó bá dẹ̀ rí pé kò sí nǹkan kan tó ràn pẹ̀lú ẹ, then focus on yourself, be on your own lane. Not everybody will like us. Ẹlòmíì wọn mọ̀ wá, wọ́n kàn rí wa lórí Facebook, wọ́n lè má like wa. Headache tí wọ́n nìyẹn. A lot of friends won't like you. They will pretend they like you, but they don't like you. A lot of family doesn't like you. Ọkọ mi ò tiẹ̀ fẹ́ràn ìyàwó tó fẹ́ sílé. Ìyàwó mi ò fẹ́ràn ọkọ tó fẹ́ sílé. Bàbá mi ò fẹ́ràn ìyàwó ẹ̀. Ọmọ mi ò fẹ́ràn àwọn òbí, òbí mi ò fẹ́ràn àwọn ọmọ ẹ̀. Ibi tá ti ń ṣiṣẹ́, you have people that doesn't like you there. Will you kill yourself? Just do your best and leave the rest. Because it's so sad, so sickening, so petty, so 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 childish. Kí wọ́n máa sọ̀rọ̀ pé ẹ wọ́n bá mi ya fọ́tò, ẹ ò jókòó sẹ́gbẹ́ mi, ò ṣò mọ́ àfẹ́. So what?
Ṣé ẹni priority nǹkan tó ń ṣẹlẹ̀ sí life wa nísìnyí? What about our health issues? What about our happiness? Kó tó wá máa rojọ́ gọ́tà dọ̀tí. You put quotes on the Facebook, people will be running around. Ìwọ ló ń bá wí, lọ wò ó. Did they put your name on it? And if the shoe fits, check yourself. I'm not scared of anybody. The only thing is that I won't be rude to you, but if you're rude to me, two people can play the game. Check yourself. Grow up. Kí èèyàn má máa rojọ́ pé ẹ kò fẹ́ràn mi sówọ́ téèyàn kan ò bá fẹ́ràn, tọ́lọ́run bá ti fẹ́ràn wa. Then kíní kan wà, wọ́n ní táwọn èèyàn ò bá fẹ́ràn yàn, tọ́lọ́run bá fẹ́ràn ẹ̀, ó ju gbogbo èèyàn lọ. When you know that whatever you doing is good, but táwọn èèyàn bá fẹ́ràn ẹ̀, tọ́lọ́run ò fẹ́ràn ẹ̀, yẹn ni ò dáa. Check yourself, check your conscience. How are you dealing with people? And if you're dealing with people, you're treating people right, it's okay. Àwọn tó bá fẹ́ràn ẹ̀, kọ́ lọ lo Panadol fún headache wọn. Does that it doesn't have anything to do with you, because some people, they didn't even love themselves, they don't like themselves. Ẹ ká kọjú mọ́ nǹkan tí ó jẹ́ priority nínú life wa. Ká kọjú mọ́ ara wa, àwọn ọmọ wa, ká ní relationship pẹ̀lú àwọn ọmọ wa. Àwọn tó ti láwọn ọmọ ọmọ kọ́ ní relationship pẹ̀lú àwọn ọmọ ọmọ wọn. Ẹ ní relationship pẹ̀lú ọkọ yín, ìyàwó yín. Bí wọ́n bá dàgbà yìí, àwọn yẹn ló máa kù pẹ̀lú yàn. Oh, sometimes you may not see your friends. Sometimes you may not even see your family. Àwọn tó bá really genuinely love us. Ẹ ká jáwọ́. Tí yóò bá ṣe ẹ́, go to that person, let them know they offend you. And if they keep on offending you, let them go. That's not the end of the world. Let them go. Because sometimes we don't appreciate what we have until we lose it. Àmọ́ máa rò pé àní lose wọn. There's a limit to human endurance láyé. Tí wọ́n bá prefer èèyàn kan sí ẹ, check yourself pé, ah, kí ni reason tó onítàn yẹn fi prefer èèyàn sí mi? Ọkọ mi máa fi ìyàwó ẹ̀ sílẹ̀, ó tún máa lọ fẹ́ tó worse ju ìyàwó ẹ̀ lọ. Ọlọ́run máa mú gbogbo wa. But lè jẹ́ ká máa check ara wa. Ẹ má yẹ ká máa focus ní nǹkan táwọn èèyàn ń ṣe sí wa. What about how are we to ourselves? How are we to other people? Publicly, privately, who are we to our God? Because God sees everything that we do in this world. Ẹ má yẹ ká máa tanra wa. Kí ọmọ máa kàn máa sunkún egbére kan kiri. Don't force anything that is not there. Let everybody be. Ọkùnrin mi wá sọ pé kíyàwó ẹ̀ má lọ́rẹ̀ẹ́, why tó fi lè ní ọ̀rẹ́? Ìyàwó mi náà kò lè lọ́rẹ̀ẹ́, why tí wọ́n fi lè lọ́rẹ̀ẹ́? Ojú ọ̀run tó ẹyẹ fò. Just work on yourself. O lè sọ pé nítorí pé o lọ́rẹ̀ẹ́ ń sìn, ọ̀rẹ́ ò lè lọ́rẹ̀ẹ́, and you have other friends. Don't control anybody's life. Just work on yourself. Do your best for anybody. Kí wọ́n ṣe dáadáa sí anybody, because you don't have anybody to jẹ́ ìpè àbálọ ṣe sọ fún Ọlọ́run ẹnìkan ni. It's just so tiring. Ó máa ń bí mi nú kí wọn kì í máa jàjà gọ́tà dọ̀tí at this stage of life when everything is going on around us. Etí wo òdi, ojú wo fọ́, we can see everything. People are dying left and right. Wàá gbọ́ ọmọ ilé ti kú, eléyìí ní cancer, eléyìí lélẹ́yìí. A lot of people lọ ní nǹkan tó bò mọ́ra bẹ́ẹ̀ tó lè sọ fún anybody, tó yẹ pé Ọlọ́run nìkan ló lè sọ fún. Wọ́n ètò ẹ̀pà máa jàjà tí kò wọ́ ọ̀tẹ̀. Tó bá fẹ́ béèyàn kan ṣeré, it's okay, leave them alone. Don't force anything that is not there. At this age, one man àbí one lady battalion ni mi. If you want to be my friend, I'll be your friend. Níwájú ẹlẹ́yìn ẹ, nǹkan tó bá fẹ́ kí n ṣe fún ẹ ni máa ṣe fún ẹ. Mo dẹ̀ fẹ́ kó ṣe dáadáa padà dáadáa sí mi. Tó bá dẹ̀ ṣe, I'll let you go. This is it. I'll block you, I'll delete you. Then tí má ṣe ìwà burúkú fún ẹ, you have the right to block me and delete me too. I'm not going to cry over it. Màá kàn wò pé àfọ́fà mi ni o ti wọ́n mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. But let us stop láti máa wà petty, and let us stop láti máa hear nǹkan pé àwọn èèyàn sọ fún wa, ẹ lágbájá ṣe báyìí. If you are not finding it by yourself, stop listening to hearsay, she says. Ọlọ́run ò ní mú gbogbo wa ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.